Èyí ìdá mo lálàá pé Nàìjíríà dáa. Mo lálàá pé wọ́n padà ta rice ní 3,576 naira.
Isaki.
Mo lálàá wípé mọ́tò tẹ́ ẹ torí ẹ̀ fẹ́ lọ ṣògùn owó yẹn, mọ́tò ẹ, àwọn Bentley, Rolls Royce, àbí kílẹ̀ ń pè, Venza, Lexus, tẹ́ fẹ́ torí ẹ̀ lọ pa ọmọlàkejì yín lẹ́kún, tẹ́ fẹ́ torí ẹ̀ bá tọmọlàkejì yín jẹ́, àbí tẹ́yìn ti torí ẹ̀ bá tọmọlàkejì yín jẹ́, mo padà rí kán fi ń ṣe káàbù ní Nàìjíríà.
Isaki.
Yí orúkọ mi ò ní kí n lálàá ẹ, kí n dìde, mo fọ́ lọ́rùn o. Áńgẹ́lì kan sọ mi, ó fọ ẹ́ aurora boot. Mo ní yes. Ó ní bóun ṣe máa rí yẹn o. Gbogbo àwọn epo ọmọ nẹkùn jáyé, ó fọ́ kí n rí hun ẹ, ó fọ́ kí n áńgẹ́lì fọ́ kí n sọ dédé yẹn tí bá tènìyàn jẹ́ dédé yẹn jẹ́ fọ́ wọn ti pa ènìyàn nítorí fẹ́fẹ́ wọn má lówó, torí fẹ́fẹ́ ló mọ́tò àsìkò wọn fẹ́ kọ́lé àsìkò. Ó fọ́ tí wọn ti bá wọn ẹjọ́ ń bẹ náà rìn bòrò Tọ́pẹ́ Àlàbí wọn á ròjò sẹ́nu ẹ máa ń kọ́ tó. Ìwọ torí pé ó fẹ́ ṣoríire, ó bá tọmọlàkejì jẹ́, ó kálé onílé òfin bo tiẹ̀ lórí wàhálà, òjò ló máa gbé tiẹ̀ lọ, kì í ṣèkù ẹnu mìíràn àbí jẹ́ nfi pákó sí. Ó dàbọ̀, àkójúmọ́.